Ẹ kú déédé ìwòyí o. Ẹ káàbọ̀ sórí ètò àlọ́ àpagbè. Mo ti ń dé sójú ìwòran yín àti etí ìgbọ́ yín. Àkórí àlọ́ wa tòní la pè ní Ìjàpá àti Àṣá. Ní ìgbà kan, ìyàn mú púpọ̀ nílùú Ìjàpá. Àwọn ènìyàn àti ẹranko kò rí oúnjẹ jẹ. Ebi ń pa olúkúlùkù. Wọ́n mú owó lọ́wọ́, wọn kò rí oúnjẹ rà. Tènìyàn tẹranko ló rù hán gógó. Ṣùgbọ́n àṣá kò rù. Kò tilẹ̀ mọ̀ pé ìyàn ń mú. Àṣá jẹ́ àgbẹ̀ paraku, ó sì gbọ́n púpọ̀. Bí ó ti kọko etílé, bẹ́ẹ̀ náà ló ní oko ẹ̀gàn. Nígbà tí ó kíyèsí pé òjò kò ní rọ̀ ní agbègbè ìlú rẹ̀ ní ọdún tí à ń sọ̀tàn rẹ̀ yìí, ó fura pé ìyàn lè wà ní ọdún náà. Ìrírí rẹ̀ gẹ́gẹ́ bí ògbólógbòó àgbẹ̀ ti fi dá a lójú pé bí òjò kò bá ti rọ̀ dáadáa ní àkókò rẹ̀, ìyàn ń bọ̀ nù. Torí náà ni ó ṣe fò lọ sí òkè òkun. Níbi tí ó ti rí i pé òjò ń rọ̀, ó lọ dá oko ńlá kan sí ọ̀hún. Ó gbin oríṣiríṣi ewébẹ̀.